Ṣe bí ìyá ò lè dàbí ìyá ẹni nílé ayé o. Wọ́n ṣe bí ìyá ò lè dàbí ọlọ́kọ tó wà ní wá sáyé. Tèmiládé ló ní bí ò bá sí ṣùkìlà bá máa pè ní ìyá o. Ó ní bí ò sí tá àgbàdo kí là bá máa pè lẹ́ẹ̀kan yangan. Ó ní bí ò bá sí tìyá mi Afọláṣadé o, kí là bá máa pè ní Tèmiládé Akínrínọlá. Ìyá tó jìyà tó jí iṣẹ́ tó rọ́mọ nílùú ọba ni. Ó ní ẹ kíra fún màmá mi, ẹ lóko ọdún. Àjíkẹ́ ni wọ́n máa pè nígbà gbogbo. Àjíkẹ́ ni wọ́n máa kì í bí ológun ẹrú. Àkànná mọ́ pẹ̀lú ẹnu mi ọdún ẹ lóde. Ọmọ àrólú owó, ọmọ àjẹ gbíjẹ karahun. Ilé ìsọ̀gbẹ́ ológbòjò, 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 ọmọ àrẹ́kùsí mọ́délé ọkọ. Mo ló kú ọdún. Afọláṣadé, mo ló kú ọdún òsì. Ó kú àṣeyẹ, àṣeyí ìṣàmọ́dún nínú owó, nínú ọlá, nínú ìkú tí ń ṣe bẹ́lẹ̀ ọ̀rọ̀. Òní fàìsàn ló gbà, òní fikú lókìkí lágbára Ọlọ́run ọba. Wàá wá jẹ wọn mọ pẹ́pẹ́pẹ́, torí wọ́n ní pẹ́pẹ́pẹ́ lòún ṣe nílé àró. Àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ mi tẹ̀nà. Mo ló mọ bẹ́ẹ̀ rán ọbẹ̀ níbẹ̀ ṣọ àtẹlẹsẹ̀ á sì ìbẹ̀nà wò. Afọláṣadé o, ikú òní dọ́gba, ikú òní dọ́gba lọ́wọ́ àwa ni. Ọmọ rẹ ló gbé mi dé gbàgede. Tèmiládé alálùbáríkà ọmọ, ọmọ tó mọ̀ọ́rẹ́, ó pé ìyá mi ni. Ọlọ́jọ́ rírí jẹ, ọlọ́jọ́ ìrí jẹ, ó pé Àjíkẹ́ náà ni. Ìyá tó jìyà, tó jíṣẹ́, tó bí mi nínú ìnira, lẹ́sẹ̀ kan ayé, lẹ́sẹ̀ kan ọ̀run. Ó ní ìyá mi ni. Ó ní ọlọ́kọ̀ tó wà mí wá sáyé ni. Ó ní ẹ bá mi kí pópó ọdún. Ó ní ẹ bá mi kí pópó àṣeyẹ. Ó ní ìyá níyà mi ni. Àjíkẹ́ o, Àjíkẹ́ ẹ̀dẹ́ o. Abiyamọ bọ̀ dágbọ̀rọ̀gbọ̀rọ̀, abiyamọ tí ń dúró tọmọ lọ́gbọ̀n ogun lé. Mo ló kú ọdún, mo ló kú àṣeyẹ. Lágbára Ọlọ́run ọba, ikú òní dọ́gba lọ́wọ́ àwa ni. Ọmọ àrólú owó. Àjíkẹ́sọ̀ ní mọ̀ bọ̀ nínú ilé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ ni. Sọ́sọ́mọ́nì tó rí òun làmọ́ ṣẹ́ ni. Àní mo dé sí Ọlọ́run wọ́kà àti lọ. Ọmọ ló gbé mi dé gbàgede. Ó ní kí ọ bí ológun ẹrú. Ó ní kí ọ bí ológun kẹ́kẹ́. Ó ní kí ọ bí oníwọ̀fà wọ́gán ni. Ó ní Ìbàdàn mẹ́sì ọgọ́ nílé Olúyọlé, ọmọ àjọ òrósùn, ọmọ ajẹ́ pínyó, ọmọ àfikàrà òun fọ́rìn mu. Ìbàdàn ló Ògúnmọ́lá, olódò ògbó kẹ̀rírí kẹ̀rírí lójú ogun wọ́n ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ìbàdàn lù Bíkúnlé, alágbàlá jayaya, ìlú Ògìdì Olú, oníkànga jípọn, ògbórí ẹ̀fọ̀n ṣe fìlàfìlà. Òní ọmọ agbásásá ogun tí ó ní sá, Alájíkẹ́, òní ọmọ agbẹ́yàyà, ọmọ agbẹ́yàyà, ọmọ agbẹ́yàyà, ogun màmá yẹ nílé bàbá rẹ ní Ìbàdàn ní dàkọlùkọ tẹ gbogbo ọ̀nà sómi sùúrù wọ́jà. Ìlú Àjàyí o, Àjàyí Ògìdì Olú, oníkànga jípọn, mo ló kú ọdún, mo ló kú wa, ó kú wa ṣe ẹ.